Adájọ́ ọjọ́ apébá dóṣù oṣù àkò. Olúṣọlá Tèmítọ́pẹ́ Àkànní ọmọ Adéọgbà ló ń ṣọjọ́ ìbí tòní. Kóríjó pẹ́ láyé, kó o dàgbà, kó o dògbó, kó o jaró òwúrọ̀ lọ. Adúmáradán owó orí ọkọ Stacy òyìnbó. Èyí yẹ ọ́nà tẹlẹ́gàn la ò mọ̀. Abá ẹ dúpẹ́ lọ́wọ́ ọba tó dá ẹ sí. Pèrègùn ó ti mọ́dún èyí jẹ náà, wàá ṣe tẹ̀mí ìtayà tọmọ. Bàbá Olúwaṣọlá fún mi Jésì ò ní tẹ́. Bàbá Olúwaṣayọ̀mí pé Josiah ò ní tí. Bàbá Olúwaṣemílóore German ò ní daṣọ àkísà bora. Owó orí ọkọ Stacy òyìnbó máa gbọ́. Aṣọdúnmọ́dún ní ṣàwọ̀ aṣọdúnmọ́dún o. Aṣòròmorò ní ṣàwọ̀ aṣòròmorò. Ọdún òní dé kọ́mọ obì ọmọ ga àti ọdọọdún ní sápẹ́ ń rúwé. Olúṣọlá Tèmítọ́pẹ́ ò ní wẹ̀wẹ̀jẹ̀ láéláé lágbára Olúwa ọba, ò ní mọ sàárè ọmọ. Béèyàn bá máa dúdú kó kúkú jádú máradán, béèyàn bá máa pupa kó pupa kó dàbí òyìnbó. Kò dúdú kò pupa, ta ló máa fẹ́rù wọn lọ́kọ? Àkànní dára lọ́mọ kámútẹ̀gàn kú ò. Dúdú máradán, ọkùnrin gbọ̀gbọ̀rọ̀ abẹ̀rín pọ̀yẹ̀kẹ́ pọ̀yẹ̀kẹ́. Ẹni obìnrin bá lódò tí gbogbo wọn ń yọwọ́ ṣẹ. Wọ́n ní bẹ́ẹ̀ yóò jọ́pọ̀ ẹni a sì jálè ẹni. Pèrègùn ó ti mọ́dún èyí jẹ́nà o. Owó orí ọkọ Stacy máa jayé orí ẹ lọ, kínní kan ò ní ọ̀ ṣe. Àkànní ọmọ Adéọgbà mọ́ wọn lé àwọn bàbá tó bí ẹ lọ́mọ. Ó yá ní mẹ̀sí ilé o, ká lọ jẹyán lẹ́bẹ́ ká sì tún mẹ́mu funfun lé. Alákànní dákun jẹ́ mọ̀ bọ̀ ní àbẹ̀wò. Ìwọ lọmọ ọ̀tún Ọ̀ọ̀ni, ọmọ àléèbá tí wọ́n bá bá ẹ kílẹ̀ rú bàbá wọn fẹ́ fi ọ́ ṣe. Ìwọ lọmọ ọ̀gbárúgbójú ògùn láyà ńlé. Ọmọ ewé kan ni mo pè, igba ewé ló jẹ́ mi lójú ọlọ. Ọmọ atẹ́níjọ wíjọ́, ọmọ onífẹ̀ máa yan fanda. Ìwọ lọmọ ajímútápà oògùn, ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin. Ìwọ lọmọ òní mà ṣe oògùn, ọ̀la mà ṣe oògùn. Ẹ sọ fẹ́ni lárúgbó ńlé kó parúgbó ẹ̀ mọ́, torí ìmẹ̀sí òdòrò tó bá dọ̀la ńlẹ́ o, ọmọ ọ̀tún Ifẹ̀. Ìwọ náà tún lọmọ wọn nísàlẹ̀ Èkó, ọmọ báńdún, ọmọ èjìgbara lẹ̀kẹ̀, ọmọ Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, ọmọ iwájú ọlọ́kọ̀ tí ń sowó, ọmọ ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ àṣejìgbàrà ìlẹ̀kẹ̀, ọmọ fọ̀páwà, ọmọ fàjèwà, ọmọ fògèdègèdè ọwọ́ wakọ̀délẹ̀ ìṣẹ́rí, ọmọ afínjú wọjà wọn arìn gbẹ̀ǹdẹ́kẹ́, àwọn ọ̀bùn wọjà wọn á sì pa ṣìọ̀ṣìọ̀, ọ̀bùn pa ṣìọ̀ṣìọ̀ ní òrẹ́rù àfínjú wọlé. Dákúnjẹ́ ń dánu dúró ń bẹ̀ wọ́n, ó tún dọjọ́ míì ọjọ́ re. Tán bá wá ń béèrè wípé ta ló ní kémi Olúfúnmi Flourish ó kọrin ewì sí ọ létí, màmá rẹ, màmá olóríire, àti gbogbo àwọn àbúrò rẹ David Ọláṣílẹ̀ àti Ọlábísí Lydia, wọ́n ní kí n sọ fún ọ pé iwájú iwájú lọ̀pẹ́ ẹ̀bìtì ń ré sí, lókè lókè lóṣù ń lé. Wọ́n ní ẹ̀bìtì ò ní darí ọwọ́ rẹ nù lágbára láwùrábí, wọn ò ní dìẹ́ sẹ́yìn ọkọ̀ wálé, ò sì ní bá wọn nájà wàràwàrà lágbára Olúwa ọba. Happy birthday to you o, more money in your account lágbára Olúwa ọba.